Ilé-ẹjọ́ magistrate court ní ìlú Èkó ni wọ́n ti ní wọn ò gbọ́dọ̀ fi Naira Marley àti ọ̀rẹ́ rẹ̀ Sam Larry, gbogbo wọn ṣàn rí rìrì bóyá ibi tí wọ́n gbà rí náà nù àti ìmọ̀, ṣùgbọ́n wọ́n fẹ́ rí i dájú wípé wọ́n sá lọ. Wọ́n sì ní àwọn ọlọ́pàá ò gbọ́dọ̀ fi wọ́n lẹ̀ o, pé wọ́n láti fi wọ́n sí àhámọ́ náà, ìyẹn kan remand wọn, kì í ṣẹ̀wọ̀n wọn tí rẹ̀ wọ̀n, ṣùgbọ́n kékeré ẹ̀wọ̀n lélẹ́yìí fún 21 days, ìyẹn 20 ọdún ó lé kan, ìṣègùn ọdún ó lé kan, ẹ̀wọ̀n Nàìjíríà, 20 ọjọ́ ó lé kan, 21 ọjọ́ ni wọ́n ní wọ́n máa fi wọ́n pamọ́ sí àhámọ́ lọ́dọ̀ àwọn ọlọ́pàá, nítorí pé bí wọ́n ṣe ń wo ẹjọ́ yìí, wọ́n ní láti fi wọ́n pamọ́ kan wà ní àhámọ́ ọ̀dọ̀ àwọn gbogbo ìgbà tí tó bá yẹ kán ṣe fún wọn, ìbá àṣòru ni wọ́n fẹ́ ṣe nǹkan fún wọn tí wọ́n fi lè sọ tẹnu wọn, kò ní nílò pé wọ́n ṣe lọ ń gbé mọ́tò mọ́ lọ lé wọn mọ́ wá wọn kiri. Bẹ́ẹ̀ náà sì ni wọ́n tún ti sọ wípé wọ́n ń wá ọ̀rẹ́ Mohbad tí wọ́n jọ ṣe kékeré, ìyẹn tí orúkọ rẹ̀ ń jẹ́ ìyẹn Owódùnní Ibrahim, tí àpèjẹ rẹ̀ ń jẹ́ Prime Boy. Wọ́n ti fi ìdíyelé 1 million lé lórí pé ń bá wa rí o, nítorí pé wọ́n pè é pé kó wá sọ tẹnu ẹ̀, ṣùgbọ́n kò dáhùn, kò yọjú sí iléeṣẹ́ ọlọ́pàá. Ìyẹn ni wọ́n ṣe fi ìdíyelé 1 million lé lórí. Kò jù bẹ́ẹ̀ lọ, ẹ̀ ń bá ti rí i pé lọ gba 1 million lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Nísìnyí ọjọ́ pé táwọn ọlọ́pàá dá fún wa wípé autopsy ó jáde, ìwádìí àwọn ó sọ bó bá ṣe lọ fún wa, ṣùgbọ́n bóyá nítorí pé Naira Marley ṣe bọ́ọ̀dì sọ́dọ̀ wọn ni tí wọ́n sì ṣẹ̀ gbé lọ ilé ẹjọ́, àwọn náà gbé lọ ilé ẹjọ́ tán ní àwọn fẹ́ kí ilé ẹjọ́ magistrate buwọ́lù wípé kò gbọ́dọ̀ tí ì lọ lé, kó wà lọ́dọ̀ àwọn fún 21 days. Ó kú ti dọ́dọ̀ wọn náà rí, ó ti ṣẹ̀wọ̀n fẹ́ẹ́rẹ́fẹ́ rí. Nígbà tó ṣẹ̀wọ̀n náà ló jáde tó ń kọ sopi sopi tí gbogbo yín náà ń jó sí sopi. Àní gbogbo wa tiwa náà wà lára wa. Ó dá ẹ sábà ń pín kínní kó kalẹ̀ kó ka òkú gbogbo àtàlà ń fẹ́ justice for Mohbad. Ó ti délẹ̀ báyìí o, bó bá ṣe ń balẹ̀ láàmú mu wa fún yín, ajá balẹ̀ lélẹ́yìí. Ó ṣẹ̀ṣẹ̀ wọ́n ṣẹ̀ sọ ni la ṣe ní ká tètè mú wa fún yín. Àwọn magistrate court wọ́n ṣẹ̀ buwọ́ lù ni, wọ́n ti ń sọ tẹ́lẹ̀ wípé wọ́n gbé lọ sí ilé ẹjọ́, ṣùgbọ́n magistrate ṣẹ̀ buwọ́ lù ni. Ẹ bá ń pín kó kálé kó kákó, a gbọ́dọ̀ rí ojútùú, a sì gbọ́dọ̀ mọ ẹni tó ṣiṣẹ́ burúkú yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá ń pín kó kálé kó ká oko. Ẹ ṣeun ṣeun, ẹ bá ń pín o. Àwa la là ń wá justice fún Mohbad o. Ẹ tẹ share o, kò ná yín ní nǹkan kan. Ẹ ṣeun ṣeun.